Wáàsí òsì ọ̀rọ̀ ní bẹ. Mọ̀lánà Sheikh Adam
Rahimahullah.
Àfa kan ni tọ́já sí wípé ọwọ́ nínú àwọn al-ulama'u min ghayr al-arab, nínú àwọn àfa tí èsè pé Lárúbáwá ló bí wọn, Lárúbáwá kó produce ẹ̀, ó sì máa ju ọmọ Lárúbáwá lọ. Níjọ Sheikh Adam kéwú tán, bàbá wa lọlẹ̀ Lárúbáwá ní 1942. Èyí tó àfa wí 1946 wọn ẹlẹ́ẹ̀kejì tí wọ́n lọ nù. Àmọ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́ lọ 1942, Mọ̀lánà Sheikh Adam wa lọ, bàbá wa ní gbogbo kéwú tí mo ké, ìlú mi mo ti ké. Ǹjẹ́ mo wá bá yín fún ni wípé mo fẹ́ kẹ́ ẹsẹ̀ náwó fún mi wò bóyá mo ti tá àfa àbí tá àfa. Kò sí ẹni ó ṣe é rí kí ṣe Ádámù tó dé àgbo rí. Níjọ ṣe Ádámù ti wá lọ, ẹnìkankan ò rírú ẹ̀ ṣe dòní. Kó délẹ̀ Lárúbáwá tí ò kéwú mẹ́kọ́ wá ní ẹsẹ̀ sáàmù fún mi, mo fẹ́ kẹ́ ẹ gbé mi wò, ẹ gbé mi yẹ̀ wò. Wọn ni èwo lọ màá nù mà ó ní gbogbo mà tẹ́ ẹ bá ní ẹ kó jáde, mo fẹ́ bá yín ná ìnájà rẹ̀, ẹgbọ́n mi màkánná kájọ bá. Mọ̀lára Sheikh Ádámù wá ṣe bẹ́ẹ̀, àwọn Lárúbáwá sákù ara wọn, ẹni ọmọ fíkíwù ó jòkó báyìí, fíkíwù nìkan lọ́mọ kọ̀ máa nǹkan mi, ẹni ọmọ kọ̀wáìdù kọ̀ máa nǹkan mi, ẹni ma bàlágà kọ̀ máa nǹkan mi, ẹni ma orin kọ̀ máa nǹkan mi, ẹni ma alifalaku wa nujum kọ̀ máa nǹkan mi, títí dòní lẹ́yìn ilé lẹ́yìn Markaz kò síbi wọ́n ti ń kọ́ alifalaku wa nujum ní gbogbo Nàìjíríà yìí, Markaz nìkan ní kọ́ dòní, òun nìkan ló sì máa dòní.
Ya Adam al-ilmi.
Torí bàbá yẹn nìkan náà lọ́ mà àwọn àfọ́ mà ṣáájú ẹ̀, èyí tí wọ́n fi jẹun ni wọ́n mà tí wọ́n tẹ̀ síbi yẹ̀pẹ̀, àmọ́ èyí tí wọ́n fi wá oṣù wọn mà òun ni wọn bàbá Mudiru jogún lọ́dọ̀ Sheikh Ádámù. Àwọn nígbà tí ń lọ, ó gbé nǹkan ẹ̀ sáró mẹ́ lọ́mọ bàbá ń dájú oṣù ńgbà bàbá ń bẹ láyé, àwọn àbá àti ń bẹ ń ta kó pé èèyàn sì ní máa dájú ẹ̀ kalẹ̀ wọn ò má ni. Tí a máa ké bọ́ máa dé ọ̀bá sì bá ìjà dúró wà ní kí láàjẹ tí ò ní tán àfọlọ́ Ọlọ́run. Òun lọmọ náà wá ń ṣe níṣẹ́ wá ń ṣe irú màá nì. Bàbá délẹ̀ Lárúbáwá, ó ní ẹ kó ìmọ̀ yín jáde, ó ń kálukú wá jòkó lẹ̀, àfa àfikíwù, àfa àbàlágà, àfa àmọ́ntìkì, àfa àfalisáfà, àfa gbogbo ẹ̀, ó àfa ànáwù, ó ń kálukú wá jòkó láwọn àjẹ́. Bẹ́lẹ̀ yìí bá wá bí sẹ́kà ádámà ní nǹkan ẹyọ kan, bàbá dáhùn mẹ́wàá yóò máa dà á lọ wọn ló tó eléyà máàkì rẹ̀ pé ọ̀ya àyàkuyà yà yìí. Bẹ́lẹ̀ yìí bá bí lélẹ́yìí, ṣé ádámù ọmọ dàálẹ̀ alótó eléyìí lọ kọlifá yìí yà yìí, ọ́ á gbogbo àwọn fùnún wọn wá sí bẹ́ẹ̀, wọn ní àjẹ́ lélẹ́yìí, eléyìí ẹ ṣe yàn lásán. Wọn á bí pé ìlú wo ló pòdúsì wọ? Ó ní Nàìjíríà náà ni. Kò sì délùú kan rí láyé kọ. Bàbá ní kéwú bì kankan, bàbá ní kéwú tí mo ké ilẹ̀ wa mo ti ké, mo wá ní mo fẹ́ lè wo bí kéwú ti rí lọ́hùn. Bàbá nígbà mo rí pé ò sí nǹkan kan bẹ̀ má, ọdún náà mọ padà. Àfa àwọn olóòlè sọ pé ò sí nǹkan kan bẹ̀ ni má. Àfa àtìyẹn ló wí bẹ́ẹ̀. Ó ní ọlọ́ ẹ̀màgbọ́n ni mo rí pé ò sí nǹkan kan bẹ̀ má. Kéèyàn dé Masar tó yẹ kí bọ́ọ̀ bá ti ń bọ̀ wá, wọ́n ti sọ fún wa pé gbogbo ìmọ̀ tó ń gbé bọ̀ dàálẹ̀ wá gba tuntun. Tí Àdámọ̀ ni mo dé rẹ̀, wọn ní ìbá nǹkan kan bẹ̀ má. Bàbá lọ́dún náà mọ padà. Bàbá ní mo rí lé mo rí ìta, ẹnìkan ò lè dẹ́wù kérú bàmí. Ṣé ká Ádámù ní ọba yẹn pé kéwú tó lọ níbi Alukurani yìí àtẹ̀dé Lárúbáwá tàdísì á, ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mọ̀lánà ṣe Ádámà wí bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fáwọn kọ̀ọ̀kan. Ṣé ká Ádámù yìí nìkan náà lọ́wọ́ àmọ́ gbogbo fùnúnù ni ìjọ ti wá kú gbogbo ọmọ kéwù Sheikh Ádámù. Ẹnu mi gbà mo sì wí sí ìrètí ẹni tó kò sí lẹ́nu. Gbogbo ìmọ̀ tí Sheikh Ádámù àmà kọ̀sọ́ ọmọ kéwù kan nú ọmọ kéwù wọn tó kó gbogbo ẹ̀ tán dédé ntọ́ bá dín ní òmù bẹ̀.
Ya Adam al-ilmi.
Èyí tó la fara mọ́ ẹ̀ ń bọ̀ àbá ẹ̀ ń bọ̀ àbá yìí, èyí tí Muhammed Ọlágúnjú mú ló mú ó gbé ẹ̀kọ́ mú tán. Bàbá Isa Alabi ntí ó mú ló mú ni. Bàbá Professor Hamza ntí ó mú ló mú ni. Bàbá Professor Baki tí ń jẹ́ Jábàlù Bàlágà tòun ti bá àti ń fùfú wọn, èdè tí wọ́n mú ni wọ́n mú lára Sheikh Adam. Gbogbo ẹ̀ parí sára Mọ̀lánà Sheikh Adam ni. Bàbá Mudiru láwọn àwọn wípé ah, ẹlòmíràn ah, Mudiru tí òjò wájú Sheikh Adam, Mudiru ni ẹ́ níbo àti ojú ẹsẹ̀ tí Sheikh Adam gbẹ́sẹ̀ lé, ìlà tí bàtà wọn là kalẹ̀.
Kò sẹ́ni ó ti rí làwọn parẹ́ dì sí. Nígbà wọn wá wò pé a Sheikh Ádámù kéwù lẹ̀ Lárúbáwá, àwa rí wípé bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run fi kíní yẹn ee kà wọ́n Lárúbáwá, ó yẹ kà wọ́n láyà kí wọ́n má ṣe fáàrí.
Allahu Akbar.
Ó ẹ àgbàlagbà, Ọlọ́run fi járáǹkì àwọn Lárúbáwá ni, torí bí ẹ bá ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe fáàrí. Wọ́n ní torí ipá àwọn jẹ́ ìjọ, àwọn jẹ́ mọ̀lẹ́bí ànábì, àwọn nìkan làwọn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run ní rárá, ànábì nìkan náà lẹ́nìkan ò ní bá. Lẹ́yìn ìgbà tá ànábì dùnú tó, gbogbo ẹ̀yin tó kù àmọ́ ara wọn tí wọn ò ní jára yín, wọ́n sì dùn yín lọ. Ẹ dákun torí Ọlọ́run, al-ulama'u min ghayri al-arab. Ẹ wo Imam Bukhari tó ní Sahih al-Bukhari, kì í sọ ọmọ alárúbáwá. Òun ni gbogbo nkálukú ni wọ́n ń pe kìtáàbù rẹ̀ ní asahhul kutub
Ba'da kitabillah.
Ba'da kitabillah. Bó tiẹ̀ já sí wípé ẹ̀wọ̀n kan ẹni ọjọ́ mọ alárúbáwá, Imam Maliki, òun ni àkọ́kọ́ ni wọ́n kọ́kọ́ sí tíra tó kó àdíìsì jọ tí Imam Shafi ń sọ pé má ba'da kitabillahi kitabun aksaru sawaban min Muwatta Maliki. Àkọ́kọ́ tíra tó ń kọ́ ń pè ní Asahhul Kutub ba'da kitabillah, tíra Maliki ni. Nígbà tí Imam Bukhari dé, wọ́n gbàgbé ti Maliki, àwọn èèyàn gbé sẹ́gbẹ́ kan, wọ́n mú ti Buhari, kì í sọ ọmọ Lárúbáwá. Ìmáàmù Zahabi, Shamsuddin Zahabi tó ṣe Siyaru A'lami Nubala, àbọ̀ nǹkan ṣe Bẹ́ẹ̀ máa ròyìn ni bẹ́ẹ̀ ti ròyìn ẹ̀ tó ní ọmọ Lárúbáwá kọ́.
Masha Allah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Síbàwẹ́yì, mo ti sọ̀rọ̀ Síbàwẹ́yì ń rí bìkan jò ní. Síbàwẹ́yì Amr bunu Usman kìí sọmọ Lárúbáwá, òun sì ní gbogbo ẹni ọba lòun mọ náà wù lónìí tí ọba jásí wípé ọ̀dọ̀ Síbàwẹ́yì ló ti lọ léhe mímọ́ rẹ̀, kò lè bọ́ sókè. Síbàwẹ́yì kìí sọmọ Lárúbáwá, Iran ni, kí là ń pè Farisi ni. Ẹ dákun, ìyá ń bẹ, ẹ dákun, à ń bọ̀ wá. Ẹ padà máa kíyà ń bọ̀.
إلهاما وإيقاما.
À ń bẹ̀lẹ̀ yìí sọ̀rọ̀ lẹ́yìn Mawlana Sheikh Adam wafqal musamma bihi.
به علما وإفهاما.
Síbàwẹ́yì ọ̀dọ̀ ẹ̀yọ́ náwù, ẹ̀yà àbá tẹ́ ń kọ́ ẹ̀ ń kọ́ máa ń kéwú, tẹ́ ẹ̀ máa kọ́ náwù. Ẹlòmíì máa náwù ni kọ̀ máa tó pilẹ̀ rẹ̀, kọ̀ máa kú tó pa. Ẹlòmíì kà wọ́n yí pé àwọn Basira àwọn ń lò báyìí, àwọn Kúfà eŋti Basira bá lò níbi náhàwù, tí Basira bá lò bọ́ ọba mú lọ́wọ́, òun ló jiná. Torí wípé Síbàwẹ́yì àti Kìsáyí, wàhálà tí wọ́n fà lórí masala sùnbùríyà iná ni wọ́n fa wàhálà lélẹ́rí lóga ẹ̀yọ̀ kan, iná wọn jọ dìbẹ́tì lélẹ́rí. Ìwọ ló béèrè ni àbí mi ní kí n béèrè? Síbàwẹ́yì ni kó béèrè ńtọ́ bá bẹ́ẹ̀. Ó ní wọ́n ń ròyìn rẹ̀, wọ́n á fẹ́ bí wọ́n béèrè. Ó ní kuntu adhunnu, ó ní anna al-aqraba azaddu las'ata mina dhumburi fa idha huwa hiya fa idha huwa iyyaha. Ó ní èwo la fẹ́ lò méjì? Fa idha huwa hiya lálò ní àbí fa idha huwa iyyaha? Síbàwẹ́yì ní fa idha huwa hiya òun lọ́lọ́, kò sí ní tẹ́ ń jẹ́ fa idha huwa iyyaha. A kìsọ́ ayé ní rárá, ó ní ìyáha lọ́lọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní fà á, wọ́n á ní wọ́n lè pa àwọn Lárúbáwá tó jẹ́ ìjìnlẹ̀ Lárúbáwá wá, àwọn arọ́bùlà kàá, ó ní wọ́n pè wọ́n wá, gbogbo wọn wá dé. Ntí wọ́n ń jà sí rèé, bó ti wí ní báyìí dá wà ìyáha ni àbí báyìí dá wà híyà. Àwọn Lárúbáwá àwọn sì ti gba owó àbẹ̀tẹ́lẹ̀ pé ẹ dákun, ẹni tẹ́ fún máàkì rẹ o. Àwọn méjì wá jòkó lẹ̀, àwọn Lárúbáwá níta, àwọn Lárúbáwá ìjìnlẹ̀ ní bá sì ti wí òun lọ́lọ́ tọ́ra àwọn gangan wọn lédi. Àwọn wa ní fàyèdá wà ìyáha ni síbà wọ́n yìí bá bu ẹkún yà fàyèdá wà híyà ni ọwọ́ lè mú àyà wa nú Al-Qur'ani wípé fàyèdá híyà bayda'un lin-nadirin, kò sí ló ń bẹ̀yìdọ́ ha bẹ̀yìdọ́ hù ló lò torí kábàrò mubtada ni fàyèdá huwa híyà ni. Wọ́n sá gbé tọ̀ wọn fún ìbànújẹ́ rẹ̀ bẹ́ẹ̀ nínú tó pa sí ìbàwẹ́ yìí, gbogbo tó lò láyé ojú 32 years náà lọ ìyọjú rí rẹ̀ pé ntí mo mà Òun rí ọ ajá sí wípé ń gbọ́ yá Kìsáyì náà padà jẹ́wọ́ wípé àwọn lú àlùmọ̀ǹkọ́rọ́ yìí ni ọmọkùnrin nílé kọ̀sẹ́ni ó tó. Òun náà padà juwọ́ rẹ̀ fún Síbàwẹ́yì pé ń gbálérí ọmọkùnrin ni kìí sọ ọmọ Lárúbáwá. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà bẹ́ẹ̀ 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 tí wọ́n yé sọ ọmọ Lárúbáwá. Irú ẹ̀ lọ́lọ́run wá fún àwa náà níyà yìí. Ọlọ́run yẹn sábà fún wọn méjì ń lù ẹyọ kan náà yín kan máa fi tọ́yàn lẹ́nu wo ni mo fi sọ níbi kan wípé ṣé kàádà ń bó.